Ọ̀wọ́ngógó owó epo, ẹgbẹ́ òṣèlú Labour ló wà nídìí ìwọ́de táwọn òṣìṣẹ́ fẹ́ẹ́ ṣe, Ọ̀nànúgà ló sọ bẹ́ẹ̀. Báyọ̀ Ọ̀nànúgà, tí í ṣe adarí ètò ìròyìn fún ikọ̀ ìpolongo ìbò ààrẹ fẹ́gbẹ́ òṣèlú All Progressives Congress (APC) lásìkò ìbò tó kọjá yìí, ti sọ̀kò ọ̀rọ̀ sí olórí ẹgbẹ́ òṣìṣẹ́ Nigeria Labour Congress (NLC) Joe Ajaero pé ìjà àdájà ló ń jà, kò sì ní nǹkan kan ṣe pẹ̀lú ìfẹ́ àwọn ọmọ ẹ̀yìn rẹ̀. Nínú ọ̀rọ̀ tó kọ sórí ẹ̀rọ abẹ́yẹfò Twitter rẹ̀ ní Ọ̀nànúgà ti rọ àwọn òṣìṣẹ́ láti má ṣe tẹ̀lé nǹkan tí Ajaero ń sọ lórí ìyanṣẹ́lódì míì tí wọ́n tún fẹ́ẹ́ gùn lé láti ọjọ́rùú wẹ́sídẹ̀ẹ́ ọjọ́ keje oṣù kẹfà ọdún yìí nítorí ọ̀rọ̀ owó ìrànwọ́ epo tíjọba yọ. Ó ní ọ̀rọ̀ ẹgbẹ́ òṣèlú alátakò Labour Party ní Ajaero ń tẹ̀lé, àti pé ọ̀nà láti dojú ìjọba Tinubu bolẹ̀ ni wọ́n ń wá kí wọ́n sì lè fi hàn aráyé pé àwọn ò ríjọba náà ṣe. Ọ̀nànúgà ní láti ọjọ́rùú wẹ́sídẹ̀ẹ́ ọjọ́ keje oṣù kẹfà ọdún yìí ní Ajaero ti pa àwọn òṣìṣẹ́ láṣẹ pé kí wọ́n má ṣe wá síbi iṣẹ́ mọ́ nítorí owó ìrànwọ́ orí epo tíjọba láwọn máa yọ. Bẹ́ẹ̀ àwọn náà mọ̀ pé ọ̀rọ̀ gbèsè ló wà nílẹ̀, èyí tó mú kíjọba fi fẹ́ yọwọ́ wọn ọ̀hún látọjọ́ pípẹ́. Ìmọ̀ràn tí mo ní fáwọn òṣìṣẹ́ àtàwọn ọmọ Nàìjíríà lápapọ̀ ní láti ketí ikún sóhun tí Ajaero àtàwọn ajá ẹ̀ ń sọ. Òṣèlú ló fẹ́ tìbọ̀ ọ̀rọ̀ náà, ìlú àwọn ẹgbẹ́ alátakò Labour Party ló sì ń jó sí láti lè ba ìjọba Tinubu jẹ́. Bẹ́ẹ̀ Ajaero fúnra ẹ̀ mọ̀ pé gbogbo àwọn olùdíje fúnpò ààrẹ ló ṣèlérí láti yọ owó ìrànwọ́ orí epo lásìkò tí wọ́n ń polongo ìbò. Kí wàá ló dé tó ń ṣe fàlàfòlò? Àbí ta lẹni tó ṣègbè fún nígbà tó jẹ́ pé ẹgbẹ́ òṣèlú Labour Party àti Peter Obi fúnra ẹ̀ tó ń pọ̀n sí lẹ́yìn sọ pé lọ́jọ́ tóun bá dépò ààrẹ lòun máa yọ owó ìrànwọ́ orí epo rọ̀bì. Ó tẹ̀síwájú pé ìjọba Tinubu kò wá láti wá ní àwọn èèyàn lára o, ṣùgbọ́n láti wá ọ̀nà àbáyọ sí ìṣòro tó wà nílẹ̀ ni. Ó ní kò sí àǹfààní fún owó ìrànwọ́ orí epo mọ́ nígbà tí àpò ìjọba àpapọ̀ pàápàá ti gbẹ. Ó ní yàtọ̀ sí gbèsè tírílíọ̀nù 87 náírà 77 trillion tó wà nílẹ̀, ìjọba àpapọ̀ tún jẹ àjọ iléeṣẹ́ epo rọ̀bì ilé wa NNPC ní gbèsè owó ìrànwọ́ orí epo. Ó tún sọ̀rọ̀ síwájú sí i pé látinú oṣù kọkànlá ọdún tó kọjá làwọn aṣáájú ẹgbẹ́ òṣìṣẹ́ méjèèjì NLC àti TUC ti mọ̀ pé ọjọ́ kìíní oṣù keje ọdún yìí ni wọn yóò ṣíwọ́ sísan owó ìrànwọ́ nítorí bí kò ṣe sí àǹfààní náà nínú ètò ìṣúná ọdún 2023 yìí, àti pé kò lè kọjá oṣù kẹfà yìí tí wọn yóò fi yọpá yọ ẹsẹ̀ wọn nínú sísanwó náà. Ó ní ìdá 96 nínú owó tó ń wọlé sí àpò ìjọba àpapọ̀ ni wọ́n ti yà sọ́tọ̀ báyìí fún gbèsè sísan, wọn kò sì ní lè tẹ̀síwájú pẹ̀lú owó ìrànwọ́ mọ́. Epo tí kì í ṣe ojúlówó náà kúkú ni wọ́n fi ń tà tí wọ́n fi ìwà ọ̀daràn gbégbá ẹnu ibodè àwọn ìlú káàkiri lọ́nà tí ò bófin mu tí kò sì mú èrè wọlé taratara. Mo wá ń fi àsìkò yìí rọ àwọn ọmọ Nàìjíríà àtàwọn òṣìṣẹ́ láti gbárùkù ti ìjọba pẹ̀lú bí wọ́n ṣe ń ṣiṣẹ́ takuntakun láti ṣe àgbékalẹ̀ owó òṣìṣẹ́ tó kéré jùlọ míì àtàwọn ọ̀nà míì tí wọ́n lè gbà ran àwọn aráàlú lọ́wọ́. Ààrẹ ti ṣèlérí yìí tẹ́lẹ̀ láti lè mú ìgbé ayé rọrùn fáwọn èèyàn látàrí ìnira yòówù tí iye owó jálá epo tí wọ́n ṣẹ̀ṣẹ̀ ṣàgbékalẹ̀ rẹ̀ lè fẹ́ dá sílẹ̀. Ó ní Ajaero ti kúrò ní ọ̀gá àwọn ẹgbẹ́ òṣìṣẹ́, olóṣèlú ní báyìí, ọmọ ẹgbẹ́ Labour Party sì ni, nítorí kò ṣojú fáwọn òṣìṣẹ́ mọ́, ọ̀rọ̀ tó ń dùn ún ló fi ń ṣèjàjà. Ó kìlọ̀ fáwọn èèyàn láti má ṣe jọ̀wọ́ ara wọn sílẹ̀ fẹ́ni tó ń jà fún ìfẹ́nú àti àpò ara ẹ̀ nìkan gẹ́gẹ́ bó ṣe wí. Monísọ́lá Sàká ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétí ìgbọ́ yín.